OTASANSAN Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Open your mouth and smile. Good. Good. Done. Shout. Down. Up. Commissioner salute. Present arms. Shout. Down. Up. Guard of honor parade. Mounted by a detachment of Nigerian Police Force, Ikire Area Command. Guard comprised of this rank and file and one big bigler. Commanded by force number 520179, Corporal Ajiboye Ahmed. Guard form ready for inspection, sir. Move your arms.
Gbogbo wa o, a kú oríire o, a kú oríire nílùú yìí o. Ẹ dáhùn dáadáa, mo ní a kú oríire o. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin orí adé, a kú oríire o. Ire ire lójú wa máa rí. Now, mo fẹ́ ṣàfihàn bàbá wa, ẹni tí orí wọn tún sọrí, ẹni tí ìgbà wọn yẹ wá, ẹni tí Ọlọ́run máa lọ́ra ẹ̀mí ẹ̀ tí ò ní gba ẹ̀mí wọn kíákíá, ẹni tí ojú wọn á máa ríre, ẹni tí àkókò àti ìgbà tiwọn ìlú yóò pèsè gómìnà, àwọn èèyàn yóò mọ̀ ṣàmì. Mo ní ní àkókò wọn ìlú yà á pèsè sẹ́nétọ̀. Ẹ bá ṣe kábíyèsí fún kábíyèsí náà kí tó dára. Olúkòyí of Ìkòyí, Ọba Yísàù Oyètúnjí Bámitálẹ́, àṣẹ kábíyèsí o. All right, thank you. Oh my God, oh my God. Let me introduce the Alápòmù of Apomu, Ọba Káyọ̀dé Adénẹ́kàn Àfọlábí Adóròmí the second.
Ọba Káyọ̀dé Adéníkàn.
Ẹ bá ṣe kábíyèsí o. Finally on the tradition. Lámbẹ́lóye, aṣojú bàbá tó bá ṣe kábíyèsí o.
Àwọn kábíyèsí tó ń wà níbí, mi lè máa dárúkọ yín ní ìkọ̀ọ̀kan torí wọ́n ti fi yín hàn. Ẹ dẹ̀ jẹ́ èèyàn pàtàkì. Ṣùgbọ́n mo fẹ́ fi ṣe àfihàn nísìn ẹni tó jẹ́ wípé òun ni ọ̀gá ọlọ́pàá wa tí wọ́n ń kó wa jẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ fi ń lè sùn báyìí, tẹ́ ń fi orí yín lé òṣùká, tí à ń lè díjú méjèèjì. Orúkọ wọn ni mo fẹ́ sọ fún, mo dẹ̀ fẹ́ sọ díẹ̀ nípa wọn. A lè sọ nípa wọn tán o, ṣùgbọ́n kékeré kẹ́ ẹ lè mọ̀, torí èèyàn tiẹ̀ máa ń pàdé èèyàn lọ́nà, èèyàn máa ń béèrè pé ta lẹ́ni yìí, òní kẹ́ ẹ lè mọrú bí wọ́n ṣe tóbi tó àbí wọ́n ṣe tó. I want to introduce to you this morning the CP, the Commissioner of Police, Osun State Police Command. He is CP Olawale Taoheed Olokode, PSC. The CP hails from Odeda local government area of Ogun State, precisely from Abeokuta, ọmọ Ẹ̀gbá rè wà. Ẹ̀gbá méjì wọn ò kì í jara wọn níyàn. Tí wọ́n bá ti sọ̀rọ̀ kí wọ́n sọ pé bá a wà. He has a Bachelor of Science degree with honors in Sociology at the University of Ibadan, the premier university in Nigeria.
Wow.
He also has master's degree in Peace and Conflict Resolution Studies from National Open University of Nigeria. He also has diploma in law from Lagos State University. Amòfin ni wọ́n tún jẹ́. He was appointed into the Nigeria Police Force in the year 1988 as a cadet ASP. CP Olawale Olokode has served in all the six geopolitical zones of this country. Wọ́n ti ṣiṣẹ́ nílẹ̀ ní òkè ọya, wọ́n ti ṣiṣẹ́ nsàlẹ̀ ń bí, wọ́n ní gbogbo bí kò sí.
Please, a round of applause for him.
Yes, kò sí ibi tí wọn ò tí ì ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Is an exceptional police officer, a crime fighter par excellence, who has served in various departments and tactical sections of this force before his deployment to Osun State Command by the Inspector General of Police in December 2020, that is last year. He has served outstandingly well in the following capacities. He has served as AO, DTO, DCO, DPO in several police stations and states. He has also served as OC General Investigation, Abeokuta, Ogun State, OC Narcotic, State CID, Minna, Niger State, OC General Investigation, Port CID, Apapa, Wharf, Lagos. He has also served as OC Anti-Fraud, Port Authority Police Command. Area Commander, he has served in various places and various towns, various states as area commander. He was area commander, Oyo Town, Oyo State, area commander, Ogoja Town, Cross River State, area commander, Kabba Town, Kogi State, Area Commander, Ile-Ife in Osun State, where he is now. He has also been an Assistant Commissioner of Police, Finance and Administration, Lagos State. Assistant Commissioner of Police, Operations, the engine room of that command, Oyo State. And the Deputy Commissioner of Police, Finance and Administration, Ogun State Command, Deputy Commissioner of Police, Operations, Zone 1, Kano, he is an operational man. Deputy Commissioner of Police, Finance and Administration, Jigawa State, Deputy Commissioner of Police, in charge of INEC, articulate, generous, amiable, sociable, professional, intelligent, humble police officer, CP Olawale Olopode. When CP
Ẹ jọ̀ọ́, kábíyèsí Alápòmù, kábíyèsí Oníkòyí, kábíyèsí bàbá wa Akire, permit me to break this news. And the news is very simple. Nílùú ìyàsóríire, ẹ móríire tá a ṣe, èní ni àyájọ́ ọjọ́ bíi commissioner of police wa. Ẹ jájọ sọ wípé happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Hip, hip, hip. Hip, hip, hip.
The band, thank you very much. I want to start this short speech with recognition, first of all, of the God Almighty, Allah Subhanahu wa Ta'ala, to recognize him and give him all the necessary recognition he deserves, that is even beyond the comprehension of human being. So we want to thank God Almighty for this day of His Excellency, the Governor of our dear state, the state of splendor, the state of valor, Ìpínlẹ̀ Ọmọlúàbí, represented by our indefatigable mother here, the former commissioner of police of this same state, in the name of the CP Abiodun Ige, retired. Madam, I thank you very much. I recognize you, and I want to recognize the deputy governor of this state too, who is from this area and who I learned is represented by a senior officer from his office. I want to quickly recognize also the Akire of Ikire, whose representative is here also. You are welcome, sir. The Alápòmù, sir. My brother, my very good friend, the handsome king. I wish I am as handsome as maybe when I become a king too. You are welcome, sir. Of no less importance is the chief celebrant of today, the Olukoyi of Ikoyi, Kábíyèsí sir. We are here because you made this town peaceful and conducive for all of us to be here. And what you are seeing is part of your efforts.
Because we Yorubas normally say that ọba tó jẹ sílùú tòrò, kí ló ṣẹlẹ̀ sí orúkọ ẹ̀ ò ní parẹ́. Ọba tó dẹ̀ jẹ sí òdì kejì náà, kí ló máa ṣẹlẹ̀ sóun náà? Orúkọ òun náà ní parẹ́. So kábíyèsí, your tenure is soothing, is comfortable, is peaceful, and that is why we are here. We thank you and recognize you. Aṣíwájú of Ikoyi, my friend, Dr. Kola Rahim, I hope he's here. And he's one of those who not only make it possible, but make it as fast as we are seeing now. He and the others, we are always on my neck. CP, what is happening? I will say, oh, what will I tell these people today? Each time they call me, what is happening? I will say, what will I tell these people today? I have to get something to tell them. So that facilitated the speedy treatment of the files on their table at the force headquarters. In the name of Allah, the most beneficent, the most merciful, I, on behalf of the Inspector General of Police, IGP Usman Baba Alkali, I got this thing in commemoration of commissioning of Ikoyi Osun Police Divisional Headquarters. I pray that
Tẹ̀síwájú ní agbára Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ á wà fún ará ìlú, ìfọ̀kànbalẹ̀ á wà fún àlejò, ìfọ̀kànbalẹ̀ á wà fún àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ààbò náà. Àwọn ẹlẹ́mìí búburú tó máa ń da ìlú láàmú, Ọlọ́run ní fi wọ́n lọ́kàn balẹ̀ ní ìlú Ìkòyí o. Ọkàn gbogbo wa balẹ̀ ní orúkọ commissioner of police náà.
Ìkòyí ṣe bẹ́bẹ́. Silence, please. I want to hand over the microphone to the CP, CP Olawale Olokode PSC, as he's on set to declare the vehicle fit for use.
in the name of God, the most merciful, the most gracious. Once again, on behalf of the Inspector General of Police, IGP Alhaji Usman Baba Alkali, I, CP Olawale Taoheed Olokode, want to declare this occasion a great one, a special one, to commission this vehicle donated by the good people of Ikoyi Osun to Ikoyi Osun Divisional Headquarters. In the name of the Father, and the Son,
CP sir, a kí í kú àtàárọ̀. Bàbá kábíyèsí olùkọ́ of Ìkòyí, a kí í kú orí. Bàbá wa Alákòmù, àbúrò ọmọ dájú lórí yín, ẹ kú àdúrótì. Lórí sàmbọ̀ tí wọ́n ṣe yìí, a rí wípé ìtẹ̀síwájú ọmọ bá kò yìí, yóò mọ bá kò mù, yóò mọ bá kiri, ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti ẹ̀mí mímọ́.
Àtẹ́wọ́. Live band. Àtẹ́wọ́. Live band. Àkókò tó láti jó.